Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi àti gbogbo àwọn èwe tó ń wò wá káàkiri àgbáńlá ayé tó ń gbọ́ àlọ́ wa lọ́sàn-án yìí, ojú tẹ̀ fi ń wò wò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa ní gbogbo ìgbà ò ní di. Àlọ́ wa tá a bẹ̀rẹ̀ níje lò ó náà là ń tẹ̀síwájú nínú ẹ̀. Bàbá àgbẹ̀ ó ti rí i pé ẹ̀wà tàbí èrè tó gbẹ̀ yẹn ó ti tó fẹ́ kórè, ó wá kọ́ ahéré. Kí ni mo ló ṣe o? Ó kọ́ ahéré. Kí là ń pè ní ahéré? Ó kọ́ bí ẹni kọ́ abà. Ó kọ́ abà kékeré sínú ibi tán ti máa kórè ẹ̀wà yẹn, kó mọ̀ di pé wọ́n máa máa ṣe níta gbangba. Nígbà tí ẹ̀wà yìí tó wá ti gbó, ẹ mọ̀ kí ló ṣẹlẹ̀? Ó wá mú ìyàwó, àwọn ọmọ ẹ̀ àti àwọn alágbàṣe àti àwọn tó bẹ̀ lọ́wọ́ ẹ̀ ládùúgbò àti àwọn tó máa máa sanwó fún, tí wọ́n á máa bá já ẹ̀wà láti inú oko. Tí wọ́n bá ti já ẹ̀wà láti inú oko, àwọn ọmọdé tó máa dúró tì gbogbo wọn ló ti kó wá sóko sí oko yẹn. Wọ́n máa ń wà ní ahéré lọ́sàn-án. Àwọn ọmọ kéékèèké yẹn ló máa máa ṣọ́ ẹ̀wà, nítorí ẹran tó bá fẹ́ jẹ ẹ̀wà yẹn, wọ́n á lè lé. Ó ti kó gbogbo wọn wá, wọ́n dẹ̀ já ẹ̀wà, wọ́n dẹ̀ sá, torí ó gbọ́dọ̀ gbẹ dáadáa kó tó di pé wọ́n fẹ́. Ó ti wá gbẹ. Ẹ jẹ́ mẹ́nu dúró náà. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́. Etí tẹ fi ń gbọ́ mi ní gbogbogbò nídìí. Nítorí náà, ibi tẹ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ like, comment, follow, share. Tẹ fi ń gbéṣẹ́ mi sókè, iṣẹ́ yín á ga. Ó